Everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video.
Yọyín wọlé gbèrègìrè, ó bó ṣe dúró bí ọmọ tó tọ̀ lé mọ́jú, ó bó erí ẹ àwọn alápá má ṣiṣẹ́, ó bó erí olórí burúkú. Wọn náà wọ ọmọ tó ń búyàn, wọ ọmọ tó ń búyàn, ọmọ tó ń búyàn, ó bó erí wá bí irun tó ń búyàn wọ́wọ́ ẹ̀ lójú ara ẹ̀ bẹ́yẹn òun fẹ́ gbọ́wọ́. Ẹ má wọrí, ẹ filẹ̀ fún mi. Tí wọ́n bá bí sí pé kí ni Lizzy ṣe fún ẹ, tí n bá bẹ̀rẹ̀ tèmi. Anyway, welcome on board o, Yọyín Ṣùbẹ́rù. Yọyín Ṣùbẹ́rù ọ̀jẹ̀ ń bọ̀. Òbó lórí burúkú ṣe rí, òbó lórí burúkú ṣe rí, òbó erí ọmọ wèrè bó ṣe rí, òbó erí òbó lórí burúkú ṣe rí. Ẹ bá mi pé Alájà Kàrímọ́, Alájà Kàrímọ́ wá máa wọn kọ́sítọ́mù ẹ o. Yọyín Ṣùbẹ́rù lárùn gbẹ̀kún. Èwo nu yín ló ń fi owó Mohbad jẹun? Èwo nu yín ló ń fi òkú Mohbad gba owó? Olórí burúkú àtọ̀lé owó yẹ káwọ́ mọ́ra, ọmọ ọ̀ràn kírun òun ní kéèsì ẹ̀fọ́n níjù wò wọlé onídùn tó lórí burúkú ti ń chaàtì. Ẹ wo lórí burúkú ọmọ, ẹ wọlé onídùn tó ti ń chaàtì. Ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé lálùdé ni mí. Èmi ò bá máa wò yín ràn, èmi ò bá máa wò yín ràn. Kẹ́ ẹ mú gbogbo èèyàn kẹ́ ẹ pa wọ́n tán. Èmi ò bá máa wò yín ràn. Olòṣì olè ọmọ ọ̀ràn kíran Ṣùgbẹ́rù dìndìnrìn yọyín olóṣì ọmọ olè wèrè. Àtìgbà tí wọ́n ti jáṣẹ́ Mohbad yẹn tí wọ́n ò ti rí owó pamọ́. Liz Benson come, you are just laughing. Lizzy Lálùdé kọ́ o, Ògún Fúnkẹ́ rèé o, Ògún Fúnkẹ́ Èṣùbùnmi èmi rèé. Àánú bàbá yìí dẹ̀ ṣe mí. Ẹni tó rún ẹ wá ẹ tẹ́lẹ̀ sọ àwọn gbèsè kéékèèké tẹ́ jẹ pé ìwà ẹ̀ kò ṣiṣẹ́ rí o, kò ṣàbọ̀ rí o, kò ní bísínẹ́sì kankan. Ṣe rí, mò ń file nails mi lọ́wọ́ ni. Ṣé báwọn family member ò rí ẹ? Olórí burúkú ọmọ mọ̀sùlùgbà lágídí olóṣì olórí burúkú, ó dàbí atọ́tọ́ ajá abirùn ọmọ èpè. Olórí burúkú tiẹ̀ tún kọlà wo nọ́mbà 11 wà lójú olórí burúkú ọmọ wò. Sodiq Shina, níbo lẹ ti rí Ṣùbẹ́rù alátọ̀tọ̀? Ẹ wo ṣan ọrùn orí olórí burúkú bóyá dìde. This one na wèrè na I don give am for comment section. Àtọ́kẹ́ ẹ gbálẹ̀ tí lọ́wọ́ mi.
Jẹ́jẹ́ jẹ́jẹ́ mi mò ń ṣe tèmi, mi ò wá bá ẹ, ìwọ ló wá bá mi. Sodiq Ṣínà, ibo lẹ ti rí Ṣùbẹ́rù? Yọyín Ṣùbẹ́rù alátọ̀tọ̀, ẹ wo gbogbo ṣan orí olórí burúkú bóyá dìde, ẹ wo wèrè. Ọpẹ́lọpẹ́ òkú Mohbad, olórí burúkú ò bá ti kú tipẹ́. Ọmọ no career, no future ambition. Olórí burúkú ìyá tó bí ẹ lọ́mọ, ìyá ẹ ìjọ tán bí ẹ wọn ní kí náà bí wọn lákọlò gìdán bí ṣógìdán nìwọ yìí. Olórí burúkú owó àtẹkùn ọlẹ forí burúkú, ìyẹn wá ń fẹ́ kun ẹ, ó fi ńlá lollipop kò gbé sí ayé ẹ. Ó ní Lizzy lálùdé tíá, orí burúkú ti bá ìyá ẹ. Òṣì tí ìyá ẹ ṣe tí wò fi méèkì ẹ nìyẹn, òṣì tí màmá ẹ ṣe. Èmi ò bá dákẹ́ ẹ̀, àbí ńgbà tẹ mọ́mọ ọlọ́mọ tẹ ẹyin lọ́rùn, tẹ́ ń fòkú ẹ̀ gbowó. Olórí burúkú ẹ, wàá jí làárọ̀, wàá jí lọ́sàn-án, wàá jí lálẹ́, o ò níṣẹ́, o ò lábọ̀. Olórí burúkú elékùsẹ́lẹ́pọ̀n, ọmọ ọ̀ranù, gbogbo ṣòkòtò ti gbómọ nídìí. Olórí burúkú, ó dàbí ìsàlẹ̀ àpò ẹ̀pà. Ta ló ti rápò ẹ̀pà rí? Ó ti rápò ẹ̀pà jẹ́gẹ́jẹ́gẹ́ báyìí ni tán bá gbedé látọjà, àgàgà ẹ̀pà tán bá ti bó, táwọn yíbò tán bá ṣàṣẹ̀ fẹ́ dà sínú yẹ̀pẹ̀ tán fẹ́ yan, wàá rí gbogbo ẹ ti gbó jùlùjùlù nísàlẹ̀. Ẹ woman rapper bí woman rapper, ẹ ó dà ipò close mọ́ ẹ alájà, kí lorúkọ ẹ̀ náà, sísítà mi yìí, ẹ Kàrímọ́, alájà Kàrímọ́, alájà Kàrímọ́, wá mú àwọn kọ́sítọ́mù ẹ̀ so. Ṣé orí eléyìí mi níjó lọ? Eléyìí mo ti ń wa tipẹ́, ó kọ̀ dídì wọlé ni. Eléyìí mi níjó lọ, tí n bá jẹ́ ó lọ kò ní pè mí. Sórí gbogbo àwọn tó ti ń bú láti jẹ́ ọjọ́ yìí, fáǹsì mi wà bẹ̀bọ́n, torí mi ò kí ń tọ́jà, màá dákẹ́ ni, màá fẹ́ kó o wá. Ó dẹ̀ ti dé, káàbọ̀ sílé ọlọ́ràá. Àbẹ́ẹ̀rí Ṣùbẹ́rù ni, yọyín Ṣùbẹ́rù alátọ̀tọ̀, olórí burúkú ọmọ. Ṣé ó rò pé ó lè fi èmi pa owó tó máa fi dá àtọ̀tọ̀? Olórí burúkú, nígbà tó ń fokùn Mohbad gba owó, tó yẹ kó ti pé àwọn bàbá tó ń dábẹ́ kán wá gé wọn bọ jọ̀lọ̀jọ̀lọ̀ orí oko ẹ̀, ó kọ̀. Àbí nígbà tó tí òkú Mohbad ò wá mọ́, ó wá mọ́. Má wọrí, mò ń bọ̀, má wọrí, mo dé tán, mo dé tán, má wọrí, má wọrí. Ṣó tí mo tẹ̀fẹ́ wá ṣe lénìí, ó lè distract mi. Tí ẹ bá arákùnrin yìí, you don poke mouth and odidi wọlé yẹn make me olórí burúkú. Owó tó máa fi dá oko là ń wá fún, ẹ má bínú. Owó tó máa fi dá oko ńgbà tó lórí burúkú olè amúrọ̀bà yìí tó ń fòkú Mohbad tó fi ń gba owó. Ẹ bẹ́ẹ̀ rí pọ́ùn náà, ẹ bẹ́ẹ̀ rí, ẹ ṣáà rí, àbẹ́ẹ̀ rí fọ́tò Dùmàtà ń bẹ̀ tí ìyá wọn Gistlover àti Bísí Leprosy tán jọ arrange. Ẹ bẹ́ẹ̀ rí fọ́tò yẹn ń bẹ̀. Bí ò bá mọwọ́ mẹsẹ̀ nù fọ́tò yẹn, fọ́tò yẹn kọ́ ló máa kàn án kú. Ìwọ tó jẹ́ pé ìtàn burúkú la fi mọ̀ ẹ́ lórí social media ń bí, Yọyín Ṣùbẹ̀rù alátọ̀tọ̀, ìtàn burúkú tá a fi mọ̀ ẹ́ bí òkú Mohbad ni. Òun fòkú Mohbad gbowó tá a mọ̀ ẹ́ ń bì báyìí nìyẹn. O ò lè ṣe show kó o sọ̀rọ̀, o ò ní kàríà, o ò láyé. Ìyá tó bí ẹ lọ́mọ ó ti gba kámú, ó ti sọsọsọ kò rí sọ. Ṣé èmi làwọn tó jìyà ẹ̀ gbé? Èmi ni mo jìyà ẹ̀ gbé? Ṣé mi mo jìyà ẹ̀ gbé? Olórí burúkú gbogbo yín tẹ̀dẹ̀ ń ṣe aburú yìí, ó mà ṣe o. Ẹ sá bọ́ọ̀dù, ẹ sá handicap, wàá mú kan náà ọmọ tó tírẹ́ẹ̀nì o, ibi tó bá lẹ̀ Yorùbá dèrè o. Ẹ̀pọ̀n ẹ̀kọ́ gbọ́dọ̀ lọ sí. Ẹ sá handicap máa bọ̀ o. Bísí leprosy, àwọn èèyàn ẹ ti débí o. Olórí burúkú ọmọ, mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ ọmọ eléyìí, ọmọ eléyìí, eléyìí, eléyìí tẹ́ pé akọ gbóná ti ba tiẹ̀ jẹ́ ń kékeré.
Nǹkan tó ṣe pẹ́ pa ẹ́ kékeré nìyẹn. Nǹkan tó ṣe sọ ẹ́ látàrí nìyẹn kékeré. Nǹkan tó ṣe sọ ẹ́ látàrí, nǹkan tí gbóná ṣe bò ẹ́ nìyẹn. Olórí burúkú, wo bí wèrè ṣe rí. Ó tálíkà tògótògó. Olórí burúkú á máa rẹ́rìn. Á ní ẹ má worry, á ní ẹ má worry, ẹ jẹ́ kí n lọ bá ẹ, jẹ́ kémi ta sí á wá fún mi. Lójú ara wọn, àwọn ń dè mí láàmú. Èmi dẹ́ pé mò ń fi wọ́n pò ó. Ó mọ kéèyàn ti ṣẹ̀yàn kọ́ lọ́n wá fún wọn náà lágbára láti sọ̀rọ̀, kó wá máa dán agbára wò. Èmi dẹ́ pé bóyá rí nìyẹn. Àwọn èèyàn ò rí ẹ́ ń sìn o. Ṣé wọn pé jẹ́jẹ́ mi mo jókòó, wọ́n rí ẹ o. Wọ́n rí ẹ o. Nítorí àwọn èèyàn méjì mẹ́ta tó máa wá wú ẹ. Ẹ yọyín ṣùbẹ̀rù. Mo ti rí ẹ bá mi screen video ẹ ó ṣe ẹ, torí tọ́wọ́ mi bá máa bá mi ò fẹ́ gbẹ́jọ́. Mi ò tiẹ̀ fẹ́ gbẹ́jọ́ rárá, mi ì fẹ́ gbẹ́jọ́. Kí ló dé tí comment ò ṣe wá 100? Kí ló dé tí comment ò ṣe 100? Forget your time once I go drive you enter depression. Ah, ìwọ kẹ̀, o gbọ́ nǹkan tó sọ ni. Ó ní if I have, ó ní if I get your time once, I go drive you enter depression. Ṣé o ń gbọ́? Ṣé wọ́n tí drive ìyá títí ẹ kúrò ní depression? Ẹ kí lorúkọ yẹn náà? Kí lorúkọ tí àwọn family member fún wa náà? Usman, Usman, ẹ Usman kí ni náà? Usmanu. Àwọn ìyá ẹ ló fún mi, ìyá ẹ ló ní bẹ́ẹ̀ wí. Yusuf Usman yọyín, ìwọ tó ṣoríire ó máa drive èmi wọ depression. Ìwọ tó ṣoríire, máa bọ̀. Ẹ̀yin èèyàn, ẹ máa bọ̀. Ẹ wá wọ ẹni tó fẹ́ drive èèyàn wọ depression. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ wá wọ ẹni tó fẹ́ drive èèyàn wọ depression. Ẹ máa bọ̀. Ẹ wọ ẹni tó fẹ́ drive èèyàn wọ depression. Ẹ máa bọ̀. Ẹjọ́ bá fún mi ní Instagram yẹn. Èmi àbórí ìyá ẹ bu àwọn olórí burúkú tẹjọ́ ń fi òkú Mohbad gan gbowó. Ọlọ́run á bà tiẹ̀ jẹ́. Olórí burúkú lélẹ̀ wọn á drive yẹ̀ wò. Ìwọ tó ṣoríire, ìwọ tó lẹ́ni successful story, Ọlọ́run á bà tìyẹ́ ẹ jẹ́. Ìwọ fẹ́ drive ta ni ìwọ depression? Ìwọ tó ṣoríire, àbólórí burúkú nìyá ẹ. Ọ̀fẹ́ ló rò pé a fi ń jẹyàn nínú ayé ni. Kí tiẹ̀ lórúkọ ẹ? Six, okay. O mọ̀ pé máa lórúkọ ẹ. Mo ní fọ́tò yẹ, mo ní fọ́tò bàbá ẹ. Ọlọ́run á bà tiẹ̀ jẹ́. Ìwọ ló máa sunkún. Ìwọ lórí burúkú, ìwọ játijàti, sọ pé if I have your time. Ìwọ tó ṣoríire, ìwọ tó ẹ pé lórí burúkú nìyá ẹ, ìwọ tó ẹ pé ọmọ ọlẹ́rìí ò sọ nínú ìyá ẹ, ìwọ kẹ̀. Ẹ wá wọ ẹni tó fẹ́ ìwọ náà wò. Ọlẹ́rìí ò sọ nínú ìyá ẹ náà. Ìwọ ló fẹ́, ìwọ kẹ̀. Ìwọ tọ́lẹ̀ rí ò sọ́nù ìyá ẹ̀, ìwọ kẹ̀, ìwọ kẹ̀kẹ́, ìwọ tó jẹyàn, ìwọ tó jẹyàn, ìwọ máa ẹ wá wo lórí burúkú. Ìwọ kẹ̀, ìwọ fẹ́ di ìwọ olóṣì ní ẹnì. Ọlọ́run àbàtìyẹ́ ẹ̀ jẹ́. Wọ́n rí ọ̀sẹ̀ wọ ẹni tí ó ń sọ̀rọ̀ náà lórí burúkú lélẹ́yìn mi. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ̀wẹ̀ tó fẹ́ drive èèyàn wọ depression. Ẹ jẹ́ n clean ojú kìíní dáadáa, kẹ́ríbìrì kó clean. Ẹ wo lórí burúkú tó fẹ́ drive èèyàn wọ depression. Ìwọ kẹ̀, Usman, Ọlọ́run abatìyá ẹ jẹ́. Ogun lákàyà apá ẹ̀ dànù, àfẹ̀jẹ̀ rẹ̀. Wo eyín ẹ, ẹ wo eri, ẹ wo.
Mo ń bọ̀, Má dẹ̀ ṣe kàkọ́
Ẹ wò. Wo, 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 owó. Ọlọ́run á bà tiẹ̀ jẹ́, Ọlọ́run á bà tiẹ̀ jẹ́. Ó rí àwọn èèyàn ń bú ẹ ń bẹ̀ ní owó.
Wọ́n yẹ̀yẹ́ ẹ̀ ni, wọ́n yẹ̀, wọ́n fi ẹ́ rẹ́rìn. Àwa gangan la wá ní social media ń bí orí anybody kó lè sọ̀rọ̀. Mò ń bọ̀, ìwọ máa wòran. Mò ń bọ̀, ìwọ máa wòran. Mò ń bọ̀, ẹ̀jọ̀, ìwọ máa wòran àwọn photos ẹ̀. Ó yá, já lọ. Ẹ ó yá, ó yá, mò ń bọ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ wo lórí burúkú, àbẹ́rẹ́ olórí burúkú, olè ọ̀lẹ. Ẹ wo lórí burúkú, kí ló lórí burúkú kó sí wo? Lọ fix àwọn switch inú ilé ẹ tó ti bàjẹ́ yìí. Kọ́kọ́ lọ fix àwọn eléyìí. Ẹ máa bá mi capture ẹ bẹ́ẹ̀ yẹn. Ó rí, ó rí ni. Àbó lórí burúkú ni ìyá olórí burúkú. Ìwọ tó lọ ṣe abọ́tù lórí àkìtàn, ìwọ olórí burúkú tó make ẹ, ìwọ olòṣì tó make ẹ, ìwọ tó, ìwọ kẹ, ìwọ tó yẹ pé bíbọ̀dù ni ẹ fi ẹ ṣe. Ó rojú apá títà rèé náà, títà ti mú ẹ rí náà, títà ti mú ẹ rí náà. Ó rí ni títà apá títà rèé, ìgbóná rèé lójú ẹ náà. Wo ìgbóná rèé lójú ẹ náà. Ìwọ tó rò ń jẹjẹ, ta ló fẹ́? Ìwọ wò, ìwọ wò, ìwọ kẹ, ìwọ ó rí ni. Ìwọ lásó, ìwọ lórí burúkú, ó rọmọ tó pọ̀n sí lẹ́yìn. Ọlọ́run àbàtì ẹ̀jẹ̀ wò náà. Ìwọ tó rí jájẹ, ṣé ìwọ tó kó bàtà 600,000, 600 ₦600 sẹ́sẹ̀, ìwọ ó rorúnkún ẹ̀. Ìjọba ń fi bá mú chájà ẹ̀, ó rorúnkún ẹ̀ ni, ó rẹ́sẹ̀ ni. Ìwọ máa ẹ̀yin blackmailer dóná létà, àwọn blackmailers ṣe máa ń jọra wọn lójú. Ìwọ wo ló fẹ́ gbé yẹ̀ wọ depression? Ìwọ tó yẹ pé òkú elébi, ìwọ tó ráyé wa, ọpẹ́lọpẹ́ òkú Mohbad, ọpẹ́lọpẹ́ tí ò bá sókú Mohbad, wàá ti kú. Ìwọ tó níṣẹ́ lọ́wọ́, wo ìwọ náà, wò nǹkan tó ń bá kiri, wo ṣòkòtò tó wà ń di ẹ̀, wo ìwọ tó fọjọ́ kan sóríire rí. Ìwọ máa àdí wa drive ta ni wọn sórí ń sìn. Òun ló sọ pé òun máa drive mi wọ depression. Tí n bá wá bẹ̀rẹ̀, wọ́n á ní Lizzy ò da, Lizzy ti dé o, Lizzy ti burú o. Ó ti rí. Àwa ò fọ́ ògùn pamílẹ́rìn làwa, àwa ò fọ́. Wo ìwọ náà, wò òṣì tó ń ṣe, o ò níṣẹ́, o ò lábọ̀, olórí burúkú ẹ ò ní kárí àná, olórí burúkú ni yẹ wo ẹwẹ́n tó fẹ́ gbé Lizzy wọ depression. Wẹ́nu ọ̀nà lé ẹ̀ náà, o ò rẹ́nu ọ̀nà lé ẹ̀ ni. Kí ló ń ṣe ọmọ olórí burúkú yìí? Kí ló ń ṣe lè àbí lè rò pé ìwọ tó make ẹ̀, ó máa jẹ̀yà kúnyà ní blackmailer ni wọ. Tí ò bá sókù Mohbad, ìwọ wà á ti kú. Olè ní ẹ, amrọ̀bà ní àwáyé má ṣe rere ní ẹ. Ìwọ olè, ìwọ amrọ̀bà, wo lórí burúkú. Ìwọ tó jẹ́ wípé ó yẹ kán mú ẹ dáadáa, kí ló ń fòkú Mohbad gbowó fún? Tó bá lọ́wọ́ ní òkú Mohbad, kí ló ń fòkú ẹ̀ gbowó fún? Wẹ́nu ọ̀nà ẹ̀ náà. Ẹ̀yin náà, no, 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 ẹ̀yin náà, Balógun Àjọkẹ́ ó ló máa. Ìwọ tó ní views, ó ní viewers, tí bá dẹ̀ máa ṣe another show fún ẹ̀sìn, ó lè rí wo, ó lè rí wọ́n mú. No, ẹ má rẹ́rìn. Ẹ̀yin èèyàn, ẹ wo situation ẹnu ọ̀nà ẹ̀, ẹ wo situation entrance ẹni tó sọ wípé òun fẹ́ gbé mi wọ depression. Ẹ ah ah, eléyìí ńkọ́, eléyìí ńkọ́, eléyìí ńkọ́? Àárẹ̀ lè fi drag ìwọ tó jẹyàn, ìwọ tó jẹyàn nínú ayé. Oní we no see anything fi drag, afẹ́ drag ẹ̀ pa ni. Ó make ẹnu ayé now, where now? Ó ní you no see anything drag me, mi ṣe anything drag ẹ. Wẹ́nu ọ̀nà ẹ̀ now. Ó ní mi ò rí anything fi drag ẹ. Kílẹ̀ tó ń fòkú Mohbad gbowó? Ẹ lè lo fòkú Mohbad gbà. Òkú Mohbad is enough láti drag ìyá ẹ̀. Ìwọ náà wò náà, wẹ́nu ọ̀nà ẹ̀ náà, ìwọ tó make ẹ̀. Ẹ́ èmi ṣọmọ gbogbo ẹ̀yin afòkú gba donations, you all need to sit down and think twice. Ah, ìwọ ti kú náà, ìwọ ti kú náà. Máa jáde fún ìyá ẹ̀ tán. Àwọn ìyá ẹ ló fún wa lórúkọ ẹ, súnmọ́ lórúkọ ẹ náà. Báwo la ṣe sáré mọ orúkọ ẹ? Súnmọ́ lórúkọ ẹ, gbogbo detail, fọ́tò bàbá ẹ, fọ́tò ìyá ẹ. Ìwọ tó jẹ́ pé rapist ni ẹ ládùúgbò, olórí burúkú ni ẹ náà. Rapist ni wọ́n ládùúgbò náà, olórí burúkú ni ẹ náà. Ìwọ tó ti ṣẹ̀wọ̀n rí, ṣé ò ṣẹ̀wọ̀n rí ni? Ó ti ṣẹ̀wọ̀n rí náà. Ó Ó ti ṣẹ̀wọ̀n rí náà. Ah, ó ti ṣẹ̀wọ̀n rí. Onímì rí kankan fi drag ẹ. Ṣé ó ṣẹ̀wọ̀n ni? Ó ṣẹ̀wọ̀n rí náà. Lọ hide face ẹ kó lọ kú. Ẹni tó ń bá sọ̀rọ̀, o ò mọ bó ṣe jẹ́ ni. Ìwọ tó fẹ́ bẹ́ mi sọ̀rọ̀, ó mọ̀ pé tó bá tiẹ̀ kọ́kọ́ fẹ́ bá mi sọ̀rọ̀, wá kọ́ lọ sóríire. Tó o bá sóríire, ò lè bá mi sọ̀rọ̀. Kọ́kọ́ fix ẹnu ọ̀nà yìí ná. Lọ fix ẹnu ọ̀nà yìí. Ó yẹ kó lọ parẹ́, ó yẹ kó lọ kú ni o. Ó rò pé mi jọ àwọn tẹjọ́ ń fà. Ó rí, wo bí gbogbo ṣòkòtò ṣe rún mú ẹlẹ́pọ̀n náà. Wo bí bẹ́ẹ̀ ti ṣe bó mú ẹlẹ́pọ̀n náà. Wo bí bẹ́ẹ̀ ti ṣe bó mú ẹlẹ́pọ̀n. Onímìírí kankan fi drag ẹ̀. Wo bí gbogbo bẹ́ẹ̀ ti ṣe bó mú ẹlẹ́pọ̀n. Arákùnrin, kí ló ń ṣe ẹ́? Wo bí bẹ́ẹ̀ ti ṣe bó mú ẹlẹ́pọ̀n náà. Ẹ́ wo bí bẹ́ẹ̀ ti ṣe bó mú ẹpọ̀n ẹ. Ẹ mi ò rí ibi tí wọ́n ti lo bẹ́ẹ̀ ti ready tó dẹ̀ bó mọ́yàn lẹ́pọ̀n. Ọ̀dẹ̀ ni ẹ̀ náà. Ìyá tó bí ẹ, ọlẹ́rìí ò sọ nínú màmá ẹ. Wo bí bẹ́ẹ̀ ti ṣe bómú ẹlẹ́pọ̀n. Onímì rí nǹkan kan fi bú ẹ. Ìwọ tó bá fẹ́ bú mi, wàá ṣáà jáde tọ́nu ayé kárí ẹ, wàá dúró re, àti ẹ̀ máa ráwọn aṣọ kan, àá rí àwọn bàtà kan, àá dẹ̀ rí ilé tó ti kọ́. Àbí wo ìwọ náà, wo bó ṣe fìyà jẹ belt yìí náà. Ìwọ tó jẹ́ pé belt ìfùrọ̀ ẹ, belt tó wà lẹ́kùn ẹ, ó ti sọ ẹ sínú depression. Belt ẹkùn ẹ ti lọ ẹkùn ẹ pọ̀ náà. Àìwò tó ṣì. No now, Bibs boss, true words positive. Ẹ wo bí belt ẹkùn ẹ ṣe ó dẹ̀ wá lọ lo belt báyìí. Kí ló dé? Kí ló dé? Òdùwó bóyá oníwọ̀n rí nǹkan kan fi bú ẹ. Ìwọ náà wò náà, wò ó. Ṣé ohun táwọn ẹgbẹ́ ẹ ń wọ̀ rèé? Wọ́n tó lógo, ìwọ lòṣì, ìwọ onídọ̀tí. Ìwọ náà wò náà. Ó dáa, kí ló mú wò wò ó? Ní mi rí nǹkan kan fi bú ẹ. Kí ló ṣẹlẹ̀ ń bí? Kí ló wà ń bí báyìí? Kí ló wo gbogbo situation ẹ, wo gbogbo àwọn àdúgbò yìí náà. Kí ló ṣe gbogbo àdúgbò yìí? Ẹ oní mi rí nǹkan kan fi bú ẹ. Kí ni gbogbo eléyìí? Kí ni gbogbo eléyìí? Kí ni gbogbo? Ṣé wọ́n kọ́ ló ń kókó bọ bí ìbá? Wàhálà ti wà o. Olórí burúkú ni ẹ o, Isman. Yọyín yọyín. Ìwọ ló lọ ń kókó bọ bí náà. Ìwọ tó rówó gbó lóṣó débi pé ó máa ìwọ kẹ. Ìwọ náà wò ó, wò ó, wò ẹ́ náà, wò ẹ́ náà. Belt lásán ti jẹ́ ká mọ̀ pé ò make ẹ̀. Belt lásán ó jẹ́, ah, no, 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 no. Belt ti sún ẹ wọ depression. Ah ah, kí ló tó ń ṣe báyìí? Ìwọ náà wò ó, ó ti pó pa lójú, ó ti make ẹ̀ nìyẹn lójú ààrẹ. Ah, ìwọ wo ọmọ tó wò ó, wò ó. Ah, ó ti make ẹ̀ pa nìyẹn lójú ara ẹ̀. Ọ̀run ò ní fìrè fún ya ẹ̀. Ìwọ bastard rapist, ọ̀run ò ní fìrè fún ya ẹ̀. Ìwọ bastard rapist, bastard rapist ni ẹ, bastard rapist ni ẹ. Ìwọ kẹ, wo wọn náà, wò ó, lórí burúkú ọmọ. Àwọn mate ẹ mélòó lórí tí belt wọn rí báyìí? Àwọn èèyàn mélòó lórí tí belt wọn rí báyìí ní Nàìjíríà táwa? Àbókí gan, belt wọn ò rí báyìí. Kò sí belt àbókí tó rí báyìí. Àìwọ náà wò ó, ti try ojú ìrí dáadáa bí. Kí ló dé tójú ho belt yìí ṣe swell up? Ok, ìṣòro lórí burúkú ẹ fi dá lu wo. Lórí burúkú lélẹ̀, olórí burúkú lọmọ eléyìí o. Olórí burúkú, ìwọ tẹ́ pé depression mú ẹ títí, ìṣó ló fi ń dá ojú belt lu. Wò ó nà ó, ó ní wọn ò rí nǹkan kan fi bú ẹ. Kí ló wo ẹ̀yin èèyàn ẹjọ́ ṣèṣo kọ́ ló fi dá ojú belt yìí lù? Ẹ wo bí yẹn ṣe wú sókè. Mi tí ì ṣe mẹ́ńṣe òfin ẹ̀, mi tí ì dẹ lóhùn rárá, mi tí ì dẹ lóhùn rárá. Wòye èèyàn tó ń wù ẹ́. Mi ì dẹ tí ì ṣàì sí Instagram. Ah, ẹ wá fún mi ní fóònù Instagram mi. Ah, kí lago sọ? Ah, ok, jẹ́ n fi ẹ́lẹ̀ kí n padà wá lọ́la. Ah, mo ní show tí mo fẹ́ ṣe lénìí.
Ọlá yẹn ló máa pay mi àti ẹ. Ọlá yẹn máa pay mi àti ẹ. Ah, má lọ delete àwọn picture yìí o. Mo ti kàyẹ gbogbo picture tó wà ń bẹ̀. Má lọ kó o bá delete ẹ, gbogbo ẹ láti ní lọ́wọ́. Ó ní wọn ò rí nǹkan kan fi bú ẹ. À ó tiẹ̀ ti blog mi rí, àwa ò mọ ẹ rí. Ó ti blog mi rí ẹ rí, ó tún blog ìyá ẹ. Ó rí i pé mi ọmọ òṣì ni wọ́n náà. Ìwọ náà wò ó, wò ó, kíní táwọn ọmọ kéékèèké fi ń wo Cocomelon kọ́ rèé. Ṣé orí ìyá ẹ ti burú náà? Ìwọ tó jẹ́ pé kàkà kó lọ ṣiṣẹ́, Cocomelon ló ń wò. Ó dáa tí ò bá ń ṣe Cocomelon ló kí ni pad wádéwájú ẹ? Pad àwọn ọmọ oní Cocomelon rèé náà. Ẹ pad ó máa ń feel pé ó jẹ́ bákan, ó jẹ́ ó dà pé nítorí pé sórí èmi ò ń wá fún yàn, èmi ò ń wá fún yàn rárá. Máa ń dó sórí ọwọ́ ara mi. I no dey look for trouble. Ah, Ògún Fúnkẹ́ ló ń wò yìí. Ah, ìwọ náà wò ó, ìwọ náà wò ó, wo bí iṣu ẹsẹ̀ ṣe rí bíi tewùrà. Ẹsẹ̀ àwọn olówó kì í rí báyìí náà. Through their leg we shall know them. Ẹsẹ̀ àwọn òtòṣì ló máa ń rí báyìí. Ìwọ bẹ́sẹ̀ ṣe kọ W náà. Ṣé lórí burúkú nìyá ẹ ni? Wo bẹ́sẹ̀ ìyá ẹ ṣe kọ W, dẹ̀ ní mi rí nǹkan kan fi bú ẹ. Ìwọ tó lọ gbé fọ́tò Òdúmàtà síbẹ̀, ó ti pè mí lólè, kò ní dá kí má jẹ́ káyé mọ̀ pé rapist ni ẹ̀ nà. Wo bẹ́sẹ̀ ṣe rí, wọ́n ní through their leg we shall know them. Wẹ́sẹ̀ ẹ̀ nà, ẹsẹ̀ yìí ò kọ nǹkan rẹ̀ nà. Woṣù ẹsẹ̀ ìyá ẹ̀ nà. Elizabeth Adéọlá Oṣòdì, ẹ wo, ẹ má worry, ṣú ẹ̀kan ni mo fẹ́ ṣe lénìí. Mo dẹ̀ lè gbé ní gógó kí n ṣe méjì. Máa kọ́ ṣalákọ̀ọ́kọ́, máa mú sí fà. Wo bí o ti kẹ́ran o. Ah, chachacha, o ti kẹ́ran. Ah, ò bá má wá ó rí pé mi ń lọ fún yàn. I no dey look for people. Rapist ni ẹ̀ nà o, rapist ni ẹ̀ nà. Ó ti lọ ẹ̀wọ̀n bí ẹ̀mẹrin lórí pé ó rape àwọn èèyàn náà. Ah ah, wo ṣú ẹsẹ̀ náà, iṣu ẹsẹ̀ àwọn tálíkà lélẹ́yìí. Kò sẹ́ni tó máa nírú ẹsẹ̀ yìí, kò lè make ẹ̀ láyé. Ah, wo ṣú ẹsẹ̀ náà. Wèrè tó gbé ẹ jáde kó lọ sọ́ọ̀tì àwọn tiẹ̀. Èmi ò mo gbogbo ṣó tẹ́ ń ṣe yẹn, èmi mọ bóyá ń lọ, èmi máa kọ́ máa wò mo ń bọ̀. Ẹ̀yìn èèyàn mi, ẹ jẹ́ kí n padà wá fully. Ẹ jẹ́ wá ṣe fún ṣòfò. Àwọn ọmọ Instagram ò gbádùn mi, àwọn ọmọ Instagram yẹn ò gbádùn mi. Ẹ jẹ́ kí n padà. Ah, wo ìgbésí ayé ẹ, wo iye èèyàn tó ńgbà tó post mi, comment mélòó ló wà ń bẹ̀? Ńgbà tẹ́mi gbé ẹ wá, wo iye èèyàn tó ń wò ẹ. Mo ń bọ̀ wá bá ìyá ẹ, mo ń bọ̀ wá bá.
Power on.
Connected.
Olúwa tóyìn mi ọmọ lógo. Àdùnní, Àdùnní adé mi ọmọ lógo. Aláṣẹ Real Talk, sọ̀rọ̀sọ̀rọ̀ lórí social media, bó jẹ́ lórí Facebook, lórí Instagram, lórí TikTok pẹ̀lú Twitter. Ètò tó ń mọ́gbọ́n wá, tó ń kọ́ni níwà, ìṣesí ọmọ ẹ̀dá, tó ń kọ́ni lẹ́sìn tí kì í ṣẹ̀sìn, lílè gbésí ayé tó dá o abẹ́ orí. Látẹnu lọ́hùn tó yin mi, Àdùnní adé, Àdùnní, Àdùnní adé mi ọmọ lógo. Tó bá fẹ́ mọ ohun tí mo ń sọ o, ìwọ darapọ̀ mọ́ wa lórí Real Talk pẹ̀lú ọlọ́run tó yin mi, Àdùnní ọmọ lógo. Àdùnní adé sọ tiẹ̀ o, bó o bá gbọ́, bó o gbà o, bó o bá gbà, bó o fi ṣọgbọ́n. Àwọn agbọ́n má gbà, wọ́n ń ṣera wọn ni o, wọ́n ń ṣera wọn ni. Tàkúté mọ́ṣẹ́ níṣẹ́ ó mẹ́kù o.
Àdùnní mọ́ṣẹ́. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, mo kí yín. Adéjùmọ̀ champion, good morning. Good morning.
Tàkúté mọ́ṣẹ́ níṣẹ́ ó mẹ́kù o.
Olúèké, good morning, my brother. Good morning, good morning, everybody. Ẹ káàárọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ti kí mi sẹ́yìn, ẹ káàárọ̀. Good morning to every one of you. Good morning. Thanks for joining us. Good morning.